Rajim. Bismillahir Rahmanir Rahim. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àgbáńlá ayé, ọba tó tóbi. A sì fi ìkẹ́ ìgẹ̀ a fi fún Adéwálé Ànábì Muhammad àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àti gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa títí di ọjọ́ ẹ̀san. Gbogbo àwọn bàbá wa lápapọ̀ tí wọ́n jẹ́ bàbá àdùnnú, bàbá Ìsìláàmù tí wọ́n ṣe dáadáa, Olúwa má ṣàbàmú dáadáa bá wọn. Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo àwa tá a tẹ̀lé wọn náà pẹ̀lú ìkìláàsù níyà, tá a fi àníyàn tó dáa tá a fi tẹ̀lé wọn, Olúwa má ṣàṣe dáadáa fáwa náà o, má ṣàgbàdúrà tiwa náà, má ṣàṣe àlékún dáadáa, àlékún gbígbàdúrà fáwa náà. Ọlá Ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, Ọlọ́run ṣẹ́ ńlá Muhammad. A kí gbogbo àwọn mùsùlùmí tí à ń wò wá káàkiri ayé. Àwọn àlàyé ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń lọ, tí àwa náà dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe lè kó rí, ó kàn wá, especially àwa tá a máa wá sórí ayélujára yìí dáadáa. Ọ̀rọ̀ yìí kàn wá, tá a bá sì sọ, àwọn tí ó mọ̀ bí wá, àwa tá a ní jàmọ́, especially tá a tún ní jàmọ́, tá a nílé kéwú, tá a ní gbogbo ẹ̀, wọ́n mọ̀ bí wá léèrè pé bọ̀bó lọ̀rọ̀ náà ṣe ń rí báyìí. Èyí tó bá kàn wá ń bẹ, àfi ká sọ, àfi ká sọ. Èyí tá a bá sọ, tá a sọ pẹ̀lú àníyàn tó dáa, tá a yìí sọ pẹ̀lú ẹ̀rí láti inú Alukur'ani, ó mà dáa púpọ̀ o. Òun náà ni ó fẹ́ jẹ́ kí a sọ ọ̀rọ̀ kan àbí méjì. Òun náà ni ó fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ kan àbí méjì. Alákọ̀ọ́kọ́, òun náà ni pé gbogbo àwọn tí wọ́n fẹ́ àbùkù kan àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn èèyàn wa tẹ́ pé gbogbo bíi baba Sheikh Kamal, baba Sheikh Adam àti gbogbo àwọn tó rí bẹ́ẹ̀, èmi ò sọ pé nìkan o, gbogbo àwọn tí wọ́n fẹnu kan àwọn ẹni Ọlọ́run tó ti kọjá lọ, bàbá wa Lágbàjì ni àwọn tí wọ́n ṣe bàbá wa Abubakar, bàbá wa Abubakar Abad Gidauma àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, a lè dákọ̀ wọn tán, tí wọ́n bá ṣàti nípa rẹ̀ inú ẹ̀sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa fọ àbùkù kàn wọ́n àbí tẹ́ ẹ̀ máa fẹnu kàn wọ́n láburú, ẹ lọ ṣọ́ra yín, torí pé tó bá jẹ́ pé bàbá tiyín náà ni, ẹ nígbà ẹ ní jẹ́ nìkan bú bàbá yín. Kí ló dé tẹ̀ fáwọn bàbá yìí lọ́rùn lẹ̀? Ẹ fi àwọn bàbá yìí lọ́rùn lẹ̀, especially bàbá Sheikh Adam. Kí ni bàbá náà wá ṣe tó tó báyìí? Oyè tíra àwọn tí wọ́n kọ, èmi tẹ̀mí bẹ́ẹ̀, èmi máa ń sọ fáwọn ọmọ mi tí bá ń ka tí a Sheikh Adam báyìí, iṣẹ́ ló máa ń dàbí ìgbà tí mò ń da oyin sẹ́nu tí mò ń la, ọkàn mi wà balẹ̀. Bẹ́ẹ̀ ló máa ń rí tí bá ń ka tíra bàbá Sheikh Adam tipẹ́ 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 tí máa ń ka tí àwọn bí ṣe máa ń rí nìyẹn. Kí ló wá dé àti tíra àwọn míì náà, kí ló wá dé tó yẹ pẹ́nu àbùkù yẹn tó yẹ káwọn máa fi kan àwọn ọ̀tá wọn, àwọn la wá fi ń kàn? Kí gbogbo àlọ́ ṣọ́ra ń bẹ̀ dáadáa gan. Ìyẹn ò sínú pèpè sí ibi ẹ̀sìn o, kò sínú pé kíní bó bá rówó ń bẹ̀ lónìí, tó bá dọ̀la ó padà kàbùkù ń bẹ̀ ni. Kódà lọ́dọ̀ Ọlọ́run gan ó tó kàbùkù ni. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Bàbá Sheikh Adam, iṣẹ́ tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ Ìsìláàmù nílẹ̀ Yorùbá yìí kì í ṣe nǹkan tó kéré. Ìbọ̀lá kódà abẹ́ lomi ìgẹ́ tí ò tẹ̀ ṣe tó wọn ga àgbọ̀dọ̀ fẹ́nu àbùkù kan wọn bẹ̀lẹ̀ ta sí Sheikh Adam. Ẹ dákun tó lọ Ọlọ́run, gbogbo àwọn tá a bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo àwa tá a wà lórí social media tá a máa ṣe bẹ́ẹ̀ ni mo rọ̀, àtọkùnrin wa tóbìnrin, àtọmọdé wa tàgbà wa, ká má ṣe bẹ́ẹ̀ o, ká lọ jáwọ́ ń bẹ̀, torí àwa náà fẹ́ lọ́jọ́ ọ̀la, a fẹ́ lẹ́yìn. Àwa náà fẹ́ lẹ́yìn, a fẹ́ lọ́jọ́ ọ̀la, a fẹ́ lẹ́yìn. Bí a ti fẹ́ lẹ́yìn tá a fẹ́ lọ́jọ́ ọ̀la, òun náà ni àwa náà ti ń ba tàwọn kan jẹ́ yìí. Sẹ̀pá àrọmọdọ́mọ àwọn kan làwa náà, àwọn kan náà ń bọ̀ á jẹ́ àrọmọdọ́mọ tiwa náà. Bí Hasan àti Hussein àtàwọn tó wà lẹ́yìn rẹ̀ tí wọ́n jẹ́ àrọmọdọ́mọ, wọ́n jẹ́ àrọmọdọ́mọ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Kí gbogbo wa náà lọ ṣọ́ra níbẹ̀. Gbogbo àbùkù ńlá ni fún Ìsìlámù o. Ó dẹ̀ yẹ kójú mọ́ tiwa wípé àwọn bàbá yẹn tó yẹ pé àwọn Christian gan tí wọ́n bá gbórúkọ àwọn bàbá yẹn, wọ́n máa sábà tagìrì ní pé, ah, Sheikh Adam El-Ilory, Sheikh Adam El-Ilory, Sheikh Adam El-Ilory, kódà òyìnbó. Kí ló wá ṣàwa? Kí la ké? Kí la mọ̀? Kí la fà? Ẹja múra o. Àkọ́kọ́ nínú ẹ̀ nìyẹn, kí o wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀ dáadáa. Àwọn ohun tí a lè múlẹ̀ rí wà, wọ́n torí àsìkò, àwọn ẹ̀rí tá a rí tá a fi ń sọ̀rọ̀ yìí wà. Àwọn èèyàn sì máa bi wá léèrè pé ṣe bọ́mọ Sheikh Adam lẹ́yìn náà, kí ló dé tẹ́ ẹ̀ lè rí nǹkan kan sọ sáwọn tí ń sọ̀rọ̀? Ah, tọ́ àwọn tí ń dá wọn lóhùn dá wọn lóhùn, ṣùgbọ́n àwọn ò ní fèébú dá ẹnìkankan lóhùn lẹ́yìn pé ká sọ fún wọn pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ronú sí àkàlákù Sheikh Adam.
Nígbà tí Ṣéwù ń bẹ láyé àti ìgbà tí à ń sí mọ́, ẹ lọ ronú síbẹ̀, ẹ lọ ronú sí i. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Ìkejì, òun náà ni ọ̀rọ̀ bàbá wa Mufti ní Ìwó tí wọ́n sọ lórí Rábítà, lórí ongoing issue tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀rọ̀ yẹn tún ń fa àfà ó tún ìgbé lójú tèmi bí pé ó tún fa ó ń ṣèfàsẹ́yìn fún ọ̀rọ̀ yẹn ni. Ẹlẹ́ẹ̀kejì, bí ẹni pé ẹ̀ ń kí ìmáàmù láyà lórí aburú. Àwọn tó bá yẹ pé lóòótọ́ ni ìmáàmù bá ẹni tí ó bá tó bá ṣe tó fírì ń bẹ̀, kò sí nǹkan tó yẹ kó mìíràn náà. Ẹ̀yin kan ló yẹ kẹ́ máa gbẹnu ẹ̀ sọ̀rọ̀ náà, débi pé ẹ̀yin gẹ́gẹ́lẹ́ tó wá ń túná lẹ́ ń dáná sí ọ̀rọ̀ yìí lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́. Àti ìmáàmù kó lọ wọ́n ní ẹ wo ọba onílàákàyè púpọ̀ lọ́ba yẹn, lóò Christian ni ọba yẹn. Ọba yẹn ò sì dá sí nǹkan kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìmáàmù tó wà ń bẹ yìí, tó bá ṣe pé ẹ̀yin ṣe sect kan náà, wọn kì í ṣe sect yín pẹ̀lú ìmáàmù, pẹ̀lú mufti Ìwó, kí ìmáàmù yẹn wá dáhùn kó wá pé mufti Ìwó ní ọmọ ojú òrọ́ lárí, ọmọ ìjọbẹ̀rí tí máa já epo sáyà, kó kàn pé ìmáàmù yẹn, kó pe mufti yẹn bẹ́ẹ̀. Tó ti bó ti jẹ́ ìsìlámù, mọ̀ pé bàbá yẹn ò ní gbà. Àkílẹ̀ alẹ́ ń defend, kílẹ̀ alẹ́ ń defend gan, nǹkan wòlẹ̀ alẹ́ ń defend? Ẹ lè níjàmọ́, ẹ lè ní kíní náà, oníkálukú ló níjàmọ́ tiẹ̀. Ṣùgbọ́n ìtẹ́yìn ṣe yìí pẹ̀lú ìmáàmù yìí, ẹ̀yin lẹ́ ń wá ṣubú ìmáàmù yẹn o. Ẹ̀yin gangan lẹ́ ń wá ṣubú ìmáàmù yẹn. Ọba yẹn ò sọ ọ̀rọ̀ tí ò da. Ìmáàmù gan ló ṣe nǹkan àbùkù. Ó sọ ọba ló nílẹ̀ náà, ṣọ́ba tí yín níwò olúwo ṣóun kọ́ ló nílẹ̀ ni? Ẹ̀yin ṣe ń lọ bá ẹ ṣe ń lọ pé ọmọ ìjẹ́, ẹ ṣe ń dọ̀bálẹ̀, ẹ ṣe ń kúnlẹ̀ fún, ẹ ṣe jọ ń ṣe, ẹ ṣe ń sọ̀rọ̀ rẹ nípa ẹ̀. Ọba àlú kan àbí ìmáàmù ìlú kan wá sọ̀rọ̀ ọba àlú rẹ̀ ní àìda, ó bú ọba yẹn tó ń ti bó jẹ́ Christian. Ẹ wò yẹn, ìyẹn sọ, ó sọ̀rọ̀ làákàyè. Ó ní láti bí ìgbà tó ó ní 1982 tí wọ́n bí ìmáàmù yẹn, òun ṣe jáde ní University of Ife ni, òun graduate lọ́dún tí wọ́n bí. Ẹ̀yin gbọ́dọ̀ lẹ́ ń wá ṣubú ẹ̀. Tẹ́ ẹ̀ bá settle ọ̀rọ̀ tí ń bẹ nínú ilé wọn pẹ̀lú àwọn ìdílé wọn, ìmáàmù yẹn kú òmẹ́. Kò sí ọ̀nà, kódà kó má dà ní kóòtù ayé ìmọ̀ kó lọ dání, wọ́n padà lé kú òmẹ́ ni. Ọba ò gbà tiẹ̀, ẹbí ò gbà tiẹ̀. Àwọn ẹbí tí ìmáàmù gan kó jọ tán jẹ́ tán pè ní ẹbí wọn, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé wọ́n frame ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ wà lábẹ́ ẹ̀ náà. Ó yẹ kẹ́yìn ti mọ̀ náà, bọ̀tí ibẹ̀ kọ́ làwa ń lọ. Ẹ jẹ́ kí ìmáàmù ò lọ sẹ́ ntọ́ ọba yẹn náà sọ nìyẹn. Ọba Ghandi yẹn, Ọlọ́run ó ṣe àlékún ọlá ẹ̀, yóò ṣe àlékún dáadáa ẹ̀. Ó ní kí ìmáàmù lọ, kó lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, kó lọ yanjú ọ̀rọ̀ ẹ̀. Kò dá sí. Ó kọ́ làwọn sọ débi pé ṣóun ló ń fi bíṣọ̀bù jẹ nígbà wọn ní ṣóun ló ń fi ìmáàmù jẹ, ṣóun ló náà tó fi bíṣọ̀bù jẹ. So kò dá sí ọ̀rọ̀ yẹn, kọ́ lọ yanjú ọ̀rọ̀ àárín ẹbí ò dẹ̀ settle. Ẹ̀yin tó yẹ kẹ́yìn wá dìde kẹ́ ẹ settle ẹbí, kẹ́ ẹ pé gbogbo wọn pọ̀, ẹ̀yin náà lẹ́tọ́ wá ń sọ pé wọ́n ṣe òkè. Rọ́bìtà wá dìde. Èmi wà pé ìkórìíra ṣe Mọ̀lánà ṣe Habib, òun ni ó ń dá wàhálà ẹlẹ́sìn yín lọ́kàn. Rọ́bìtà wá dìde, wọ́n wá lọ ṣàtúnṣe yẹn, ẹ tún bú wọn. Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ pé wọ́n dìde. Ẹ̀yin yìí náà lẹ sọ bẹ́ẹ̀. Mufti Ìwó yìí náà ló sọ pé wọ́n dìde nígbà tí ọ̀rọ̀ ìníṣà àbí mọ́ṣáláṣí kan tán sí tí Shehu Labib Àgbàjì tí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà lẹ́ni kí ni iṣẹ́ rọ́bìtọ̀? Rọ́bìtọ̀ ò dìde. Rọ́bìtọ̀ tún wá dìde nísìn, ẹ tún ní wọ́n tún ṣe é dáa, ẹ tún bẹ̀rẹ̀ sí ẹ wá ń fi kíní yẹn mọ́ bàbá Sheikh Mudirul Markaz. Ẹ má ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan yẹn ò lè mú lọ síwájú wa. Oníkàkóyà dúró lórí bó ti rí ni. Bọ̀ tó bá pé lóòótọ́, torí tó jẹ́ kí n sọ̀rọ̀ yín ni pé mo rí nínú ọ̀rọ̀ yẹn pé ṣáà ń fẹ́ kẹ́ ẹ lájọṣepọ̀, no problem. Bàbá ti gbé rọ́bìtà kalẹ̀. Ẹ̀yin náà dẹ̀ sọ pé bàbá wa sàlà, bàbá wa níwò, wọ́n ran wọ́n kún ṣe àdámọ̀ lọ́wọ́ lórí iṣẹ́ yẹn. Ẹ kí ló dé tẹ̀yin náà lọ? Bẹ́ẹ̀ bá lọ irú conference tó lọ yìí nìsín, àwọn ò lọ, ṣùgbọ́n gbogbo nǹkan ṣe là ń wò live. Bẹ́ẹ̀ náà bá dìde, tẹ́ ẹ bá lọ bẹ̀, àwọn èèyàn wá láti wò náà. Tẹ́yìn náà bá lọ, tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá lọ bẹ̀, tẹ́ ẹ bá lé yín àbọ̀ sọ̀rọ̀ àbùkù sí lẹ́ lè rọ́rọ̀ sọ. Gbogbo àwọn tí wọ́n dúró yẹn pápátá, wọ́n ju ẹ̀yin lọ. Gbogbo tó ń kẹ́ ní ẹ̀yin ló yẹ kẹ́ wá dìde, kẹ́ ẹ lọ sí nígbà tó ti pèpè, gbogbo ayé ni wọ́n pè. Tó bá ti ń jẹ́ àáfà àbí oníkíní ni ẹni o, àáfà ni ẹni, àbó onímọ̀ ni ẹni o, òun kọ́ mọ́ ń kéwù ni o, oníjọ ni o, onígbà ni, gbogbo èèyàn náà pè sábẹ́ rọ́ọ̀bì tọ́tùlà ìmọ̀ wal ulama. Kò sì sí ẹgbẹ́ àáfà kan àbẹ́gbẹ́ àpapọ̀ àwọn onímọ̀ kan tó ṣáájú ẹ̀ tó sì gbajúmọ̀. So ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ ọbẹ̀ tẹ́ bá pẹ́ ń wá. Èmi rí i pé inú ọ̀rọ̀ yín tí ó jẹ́ kémi ó sọ̀rọ̀ ní mo rí i pé ẹ̀ ń wá Ìsopọ̀ yẹn pé kí a jọ ṣe pọ̀, kí gbogbo èèyàn kò ní láì fi tẹ́ bá lọ sí conference yẹn náà, kódà kẹ́ má lọ, kẹ́ ẹ̀yìn àwọn èèyàn lọ, kàn mọ̀ pé nìyábà yín ni wọ́n náà fi wá, wọ́n welcome wọn náà. Tó bá jẹ́ pé ńgbà náà mùdírù wa lé wọn, torí ẹ̀ máa ń sábà ta sí mùdírù àti markazi, tó bá jẹ́ pé nígbà náà mùdírù wa lé wọn àbí ẹnìkan lé wọn ní conference, ìgbà yẹn lọ̀rọ̀ tó tọ́ sí yín lẹ́nu láti sọ. Tẹ́ ẹ bá yín tí league ń ṣe yìí, ó kàńtà, ẹ̀yin náà ṣáà ti lọ bẹ̀, ẹ ti lọ ṣe tí yín tí league wá ń ṣe yìí, tí league of Rabitatul Aima ń ṣe, ó lágbára ju tí yín lọ náà, because ẹ̀yin ò tọ́ pinpin side kan lẹ́yìn náà lọ. Ẹ tọ́ pinpin tó yìí táwọn ń tọ́ pinpin yìí, wọ́n dẹ̀ gbé live ni, ẹ̀yin ò gbé tí yín live, ẹ lè máa sọ lẹ́yìn, ẹ lè padà wá gbé wá àárí. So ẹ má máa fi ẹnu àbùkù kan Sheikh Adam àbí ilé Sheikh Adam àbí Markazu Sheikh Adam. Ẹ má máa fi ẹnu àbùkù kan, nǹkan ò ní tètè lọ déédéé ń bẹ̀. Ẹ dákun tọrọ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, ìmọ̀ràn mi fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ má ẹ̀kẹ́ nìkan ó tì yín tì kú tì í, ẹ̀yin náà sì gbé sanlẹ̀, ẹ gbé sanlẹ̀ o. Wàláì sọ́bì láìla bí wọ́n bá fi yín lẹ̀ lórí ìmáàmù yẹn, tí ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yóò bá já, tí yóò bá yanjú, tá bá ń wò yín lẹ̀, tá fi yín lẹ̀ ń bẹ̀, ara ò ní rokun, ara ò ní rẹ̀ dìyẹ o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ gbé iṣan lẹ̀, ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí gan. Ìmáàmù gan lè yanjú ẹ̀ fúnra rẹ̀ láì dá sí ìfẹ́ nìkankan. Ẹ lọ, ìmáàmù gan lè yanjú ẹ̀ fúnra rẹ̀. Kí ló dé tí ìmáàmù ò lè dìde kó yanjú ẹ̀? Ṣé bóun ló làwọn ẹbí ẹ̀? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ní tòótọ́, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n lọ ṣe náà. Ọba náà sọ pé ẹ lọ sọ́dọ̀ àwọn ẹbí yín. Ọba ò dá sí. Definitely àárín àwọn ẹbí yẹn ò tó ní. Ní tí mọ̀mú bá ṣe fún ọ, kí mọ̀mú lọ ju kán lọ tún ibẹ̀ yẹn ṣe. Láì tún bẹ́ẹ̀ ṣe, tẹ́nìkan bá ń tàn yín láti wò ó àbí láti ibì kan gbé, ẹ máa ṣe lọ, ẹ máa bá wọn jà lọ, ẹ ní lábọ̀ ń bẹ̀ o. Èmi ò ní parọ́ fún yín o, ẹ lè lábọ̀ ń bẹ̀ yẹn. À ń gbẹ bá ń lọ látọmọdé kékeré yín lọ, tẹ wá ń bá kínní lọ báyìí títí títí títí, tẹ fẹ́ lò bí 100 ọdún bẹ̀, tẹ fẹ́ lò jù bẹ́ẹ̀ lọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe wàhálà yẹn lọ rèé ni? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe rèé? Ọba ògbà tí àwọn ẹbí náà láwọn ògbà tí ta lẹ fẹ́ ṣèjọba lọ, ẹ wá láwọn èèyàn pọ̀. Àwọn ọba tẹ̀ ń wò yẹn, òun nìkan ó ju 1,000 èèyàn lọ nílùú yẹn, kí n bù kéré bẹ́ẹ̀. Ọba yẹn nìkan ó ju ẹgbẹ́, kò jẹ́ ṣe pé kí ni òṣèbò lọ́ba tóun bá fẹ́ wùwá pé ọba ni, á ní àwọn bàbá tàwọn ló nílẹ̀, á di wàhálà. Gbọ̀ntọ́ bá yóò fa wàhálà o. Tẹ́ tó sọ̀rọ̀ sí yìí o, tí mufti wò tẹ́ ń sọ̀rọ̀ sí kó dà, ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ padà, ẹ lọ yanjú nǹkan yín fúnra ara yín. Ẹ padà, tó bá wà bẹ́ẹ̀, yín gangan mọ̀ nínú ọkàn yín, ẹ mọ̀, ẹ kàn ń bá àwọn èèyàn jà ni, ẹ kàn ń fi ẹ ń dá àwọn èèyàn láàmú ni. Ẹ mọ̀ tọrọ ti wọ́ wá, ẹ lọ tó nà ó. Ẹ wá wo tí Al-Qur'ani wí: a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá sọ, ó ní illa alladhina tabu wa aslahu wa atazamu billah wa akhlasu dinahum lillah fa ulaika ma'al mu'minina. Àwọn yẹn gangan, fa ulaika ma'al mu'minina wa sawfa yutillahu al-mu'minina ajran azima. Sadaqallahu al-azim. Ẹ dákun, ẹ má jẹ́ ká gbé nǹkan tí ò yẹ kó ká gbé síbi tí bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti ṣe ní tẹ́ ṣe nìyẹn, ẹ lọ túbá, kẹ́ ẹ tún bẹ̀ ṣe, kẹ́ ẹ wá sokùn ẹbí pọ̀. Ní tí ẹ ṣe nìyẹn, torí wọ́n sọ fún ẹgbẹ́ tó bá ti jákun ẹbí, kò bá jẹ́ ìmáàmù, kò ní wà lábẹ́ ìbòjì Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ náà kà á. Nǹkan tẹ́ ṣe rè o: táàbù, ẹ lọ túbá, wàá sílàwú, ẹ lọ ṣe dáadáa, ẹ tún àárín yẹn ṣe, ẹ tún àárín ọba, àárín ẹbí, ẹ tún ṣe. Wá àtàzọ àmú, ẹ pa gbogbo wọn pọ̀, kò sí tó kan ara wò, ara òkò kò sí tó kàn wọ́n. Ẹ̀yin lẹ fààyè gbogbo eléyìí lẹ̀, ẹ lọ tún ibẹ̀ yẹn ṣe, ẹ lọ di Ọlọ́wọ́n ọba yín mú. Wà á kàlà zudi náà home, ẹ tún ẹ̀sìn yín ṣe. Ẹ̀sìn tí ń bàjẹ́ láì jẹ́ pé bóyá ilé yẹn bá tò, ẹ̀sìn yín, Ọlọ́run ò lè gbẹ̀sìn yín o, Ọlọ́run ò lè gbà lọ. Wà á kàlà zudi náà home lillah, ẹ lọ tún ẹ̀sìn yín ṣe fọlọ́. Tẹ bá wọn kọ ẹ fẹ́ kọ́lọ́hún gbà. Fáwùlà ìka má àlèmọ́mìnínà. Ẹ tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti wà náà mùmìnì nìyẹn. Àbẹ́ẹ̀rí, ó ti dẹni, ó ti di mùmìnì, ó ti di onígbàgbọ́ èèyàn. Wàsáwùfà yutillahu àlèmọ́mìnínà ajran àdìmà. Tó bá padà yá, ẹ̀san yẹn, ẹ̀yin náà lẹ́ padà máa jẹ́ lọ láéláé, ẹ̀yin lẹ́ padà máa jẹ́ kínní yẹn lọ láéláé. Ẹ má yẹ kẹ́ni kankan tì yín, mufti kankan ò lè tì yín.
Àtúnṣe táwọn bàbá oníbàbá tún dìde tán tún ní kán wá ṣe, ẹ tún rubbish ẹ̀. Ṣé ẹ̀fẹ̀ kan ṣe nǹkan kan mọ́ ni? Ẹ̀yin lẹ ṣáàfẹ́ máa ṣe gbogbo nǹkan. Irọ́ o, ẹ fi kó wá lẹ̀ nídìí eléyìí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, advice tèmi nìyẹn o sí yín o, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi o, advice tèmi nìyẹn o. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kò sẹ́ni tó pé o, kò sẹ́ni tó pé. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa láàánábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n dìde nínú àwọn àgbààgbà arábìtà tí wọ́n ní kí wọ́n dìde kí wọ́n lọ, Ọlọ́run bá wa pọ́n wọn lé, bá wa ṣe dáadáa fún wọn, kódà àwọn alágbàre kalẹ̀, kó jẹ́ kẹ́mi wọn ogun ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, látòrí baba Mudirul Markaz àti gbogbo àwọn àhímà tó kù ńláńlá. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn, ọlá ànábì wa Muhammad lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.